Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa pé àkúbọjọ ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ààyè ọpẹ́ yọ ṣúyọ lọ́dọ̀ títí náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ààyè ọpẹ́ àkókò máa yọ fún wa lórí wa, lórí ọmọ, lórí ọkọ, lórí iṣẹ́ wa. Àní kàn dààmú ọ̀ní gbòkú ọmọ ká èmi àti yín mọ́lé lágbára lọ́wọ́ Ọlọ́run. Yorùbá ni mí, Yorùbá ni ìran mi. Mo kí ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ ẹ fẹ́ máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì aláyọ̀ yìí, níbi tá a ti máa ń gbé oríṣiríṣi ètò la máa ń gbé yẹ̀wò lórí ìkànnì wa yìí. Bọ̀ ó lé ọkàn tó jẹ wá lógún bẹ́ẹ̀, gbogbo ẹ̀ náà ló jẹ wá lógún bẹ́ẹ̀, kan jẹra wa lógún jura wọn lọ. Báwo la ṣe fẹ́ bọ́ nínú oko ẹrú? Báwo la ṣe débi tá a dé yìí? Báwo la máa ṣe ṣe bọ̀? Ọlọ́run náà la máa ké pè. A dẹ̀ tún máa ṣe kí ni? A máa gbìyànjú, torí pé ẹni tí ó bá ẹlẹ́rù ló máa ń gbẹ́rù ẹni ibi tó bá ti wúwo. O ò lè fold ọwọ́ kó sọ wípé o need help. A rí àwọn tó jẹ́ wípé a bá wọn bẹ̀ ni, wọ́n ti wà ń bẹ̀ 20 years, 15 years, ó ní 10 years wà ń bẹ̀. Ìtorí ẹ̀, ìyá mi àti bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, ẹ má jẹ́ ká dààmú ọkàn wa. Ẹ kàn jẹ́ ká nígbàgbọ́ wípé ìyanu á ṣẹlẹ̀, ìyanu tó máa dàbí idán, tó máa dàbí ọ̀nà ara ní òun lọ́lọ́run máa fi ṣe. Torí pé kí ni yóò work? Èpè kọ́, èpè kọ́, kò lè ṣeé ṣe ni tí gbogbo wa mọ̀ ni, tí gbogbo wa mọ̀. Ẹni tó bá dẹ̀ rí pé bóyá ó fẹ́ work, wọ́n lè fún wa ní ẹ̀rí. Ojoojúmọ́ la máa ń kó ẹ̀rí wá, la máa ń kó ẹ, a máa ń kó wá pẹ̀lú, a máa ń fi tírélà kó wá ní sórí ìkànnì yìí, táwa ò dẹ̀ parọ́ mọ́ èèyàn kankan. Àní tó bá jẹ́ pé Nàìjíríà, wọ́n fún wọn ní omi, wọ́n fún wọn ní iná, kí nǹkan méjì yẹn kó tiẹ̀ certain. Ẹ understand sí? Ní ayé ìgbà kan rí, kò sọ̀rọ̀ ẹ pé bóyá o mu omi o ní typhoid. Omi tí wọ́n bá pọn nínú tap, òun ló máa rọ sínú freezer tó máa di ice block. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, omi tẹ bá mọ̀ nípa, ẹ bá mi type ẹ síbẹ̀, bóyá yes ni, bóyá no ni. Omi tá bá pọn nínú free, tá bá pọn lẹ́nu tap, Kí ló máa ń porúkọ ẹ̀? Tap, the public tap, ó wà níwájú ilé wa tó jẹ́ pé wọ́n pà síbẹ̀, àwọn èèyàn máa wá máa pọ́n. Tá bá pọn omi ńbẹ̀ báyìí, a máa lọ gbé sínú freezer ní straight, a máa rọ́ sínú fridge ní. Gbogbo ìgbà yẹn gan, à kì í ṣe omi. Òun ni àwọn tó máa ń ta ice block yẹn náà, omi yẹn náà làwọn náà máa lọ dì, tó máa fi ṣe, tó máa no nígbà yẹn wọ́n máa ṣe sínú bucket, á wá ra ice block. Mo rántí woman kan, ìyá tí a máa ń pè wọ́n, ìyá látàwà, kọ́lọ́run kó fọ̀run kẹ́ wọn. Àwọn máa ń ta ice block, wọ́n máa ń ta àwọn gbogbo nǹkan tó jẹ́ pé ó wà nínú fridge, freezer bẹ́yìn. Àwọn tó jẹ́ wípé omi náà àwọn ń tà, àwọn kàn máa wá ra ice block ni. Omi tó kàn pọn yẹn, òun náà máa jù sí, wọ́n á fi cup yẹn lórí. Mo wíire tàbí mi wíire? Ṣé bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá mi type ẹ̀ síbẹ̀, bóyá yes, bóyá no ni. O wá lè rí omi mu ń sìn. Kódà gan, pure water gan pàápàá gan, ayédèrú ni. Àwọn tó ń ta pure water gan, àwọn àjọ̀nú gan ló ń kiri pure water ayédèrú. Ọ̀rọ̀ yóò fọ́ ni, ibi tábàrà wa yóò fọ́ ni. Ta ló máa gbà wá? Báwo la fẹ́ ṣe? Torí ẹ̀, brother mi àti sister mi, kí ni mo fẹ́ sọ mẹ́ẹ̀ ni wípé kí ni yóò ṣẹ̀ṣẹ̀ kò ó kò ó worst nísìnyí. Ó bàjẹ́ ńgbà yẹn náà, but kò worst tó sìn, but kò sí àtúnṣe ẹ̀. Tó bá yẹ pé nǹkan méjì yẹn wà, àwọn èèyàn á ríṣẹ́ ṣe, but nísìnyí àwọn èèyàn ò ríṣẹ́ ṣe. Gbogbo tariff iná gan, gbogbo ẹ̀ ló ti lọ òkè. Brother mi àti sister mi, ẹ jẹ́ ká kọ́kọ́ wo ilé mú wọn. Ó possible kí kọ̀ọ̀kan nínú wa ká ti pàdé fídíò yìí, because it's not new, but inú nǹkan nìkan náà wà. Ẹ jẹ́ ká kàn fi ṣèrántí, ká wá fi wò wípé, ah, kò sí irọ́ nínú kinní yìí o. Irú ìlú tírú nǹkan báyìí tó ti ń ṣẹlẹ̀, because àwọn kan wá ń sọ pé, ah, ó dàbí pé ìjọba ni ìjọba, irú ìjọba wo? Irú ìjọba Nàìjíríà náà ló lè ṣe bẹ́ẹ̀, because tó bá jẹ́ ìjọba gidi ni, irú eléyìí kò ń ṣe ìta náà máa wá gbé sí, ìta kọ́ ló yẹ kó wà. Ẹ tí àti rí nǹkan kan o, à ń gbé àwọn nǹkan kan jáde nínú fídíò, nínú program yìí.
Ẹ̀yin náà máa rí i pé oh my God, oh my God, oh my God. Mo tiẹ̀ ń wo fídíò kan, ẹ̀ lè bí pé ara mi dẹ̀ ń gbọ̀n pé ìwọ Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ o, Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ o, Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ o, Ọlọ́run má jẹ́ ká kú dekú. Máa gbé wá jáde sí ẹ rí nǹkan tí màá sọ pé Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀, because Ọlọ́run má jẹ́ kéèyàn hypertension lórí ọ̀rọ̀ Nàìjíríà yìí. Àfi kọ́ Ọlọ́run kó ṣàánú wa. Jẹ́ ká kọ́kọ́ sáré lọ síbí báyìí náà.
More than 100 bags. We dey cry for money, see everywhere. Na money you don talk to.
But I dey hear say dem catch those guys.
They catch them.
Eh, who catch them? Na people wey see them.
Say people wey come drop am.
Eh, they say they catch them. See money. Kai. Oh my God. Hey.
Ah, they don They don spoil this country.
Na trailer. Na trailer dem take enter. Dem come use bag come dey offload am.
Na money full here o.
See, na him be this o. See, see.
It's 500 o.
Make na see, na 500 naira. Make na see.
Na money for this bag so.
See.
It's 500 o. Nigeria money.
Hey. See.
Kuɗi na ga mu cikin wahala. Ku diba ku gani, kowa ku gani, da ma'aikata da kowa da kowa.
Leave am, leave am, leave am. Leave am.
Efemele or Efemele.
An dike jama'a, ku diba ku gani. Allah ya isa.
Oh my God.
Ah!
Jama'a, ku diba ku gani.
Oh my God.
Ku diba ku gani.
Ẹlòmíì gan lè ya wèrè. Ẹlòmíì gan bó ṣe wà yẹn ẹ tó máa fi kúrò láyé wípé nínú àwọn tó wà ńbẹ̀ yẹn ni kò ní kúrò nínú ọpọlọ ẹ̀, ó máa jẹ́ bí shock fún owó leléyìí, torí wípé nǹkan kan tí ọwọ́ ti kan nǹkan kan níbì kan tó ti mọ̀ wípé bóyá ọmọ tó wá bọ̀ sílẹ̀ yẹn ọ bóyá bíbi tán kò sí kójú má ẹ wò, ẹ̀yin náà ẹ wò ó, níbi tí èèyàn kan ṣoṣo tó ti ń sunkún ₦5,000, ₦5,000, 5,000, ₦5,000 tó ti ń sunkún ẹ̀. Ẹ wo bọ́n ṣe ilé ayé. Bá rírú àwọn tó ṣe léyìí, àwọn náà máa wà níwájú nínú church tàbí ní mosque. Àwọn làwọn ń support, ń kọ́ church, àwọn ń support, ń kọ́lé Ọlọ́run. Èyí tẹ̀ ń ba nǹkan Ọlọ́run jẹ́ nínú ilé Ọlọ́run, tẹ̀ ń ba nǹkan Ọlọ́run jẹ́. Bàbá mi kan pè mí lánàá, à ń sọ̀rọ̀ ní àná, wọ́n pè mí nípa ọ̀rọ̀ S2 Herbal. Hey, herbal mixture, ẹ ṣé gan ni o. Iléeṣẹ́ yín ò ní jóná o. Àwọn èèyàn ń pè gan fún testimony, àwọn èèyàn ń pè, àwọn èèyàn ń pè, àwọn èèyàn ń pè. Inú mi dùn. Mo láyọ̀ láti sọ wípé mo bá iléeṣẹ́ S2 Ultimate, mo bá wọn ṣe ìpolówó àwọn gbogbo àwọn nǹkan tán ní lọ́lọ́kanòjọ̀kan tó dẹ̀ ń ṣe ọmọ ẹ̀ tó ń ṣe ara láǹfààní. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Adúpẹ́, adúpẹ́. Mo appreciate wọn. Inú mi dùn wípé àwọn, mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tó ń pè mí padà náà wípé no, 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 kò ṣe pé bóyá mi náà ò lè bọ́ ọ̀tá wa máa exaggerate, because orúkọ téèyàn ti ń bá bọ̀ látọjọ́ yìí wà wá ti torí kíni ó bá jẹ́ pé nǹkan tí mo fẹ́ gba commission inú ẹ̀ ni màá ní bóyá torí ẹ̀ ní, understand? But torí pé èmi náà ti ṣèwádìí, mo ti rí àwọn tán lò kó tó di wípé èmi náà lè approve ẹ̀ gbà lóòtítọ́ àti òdodo. Ẹ jẹ́ ká gbé ẹ jẹ́ kí n lo àwa la ní, kò ń ṣe ọ̀fọ̀. Àwo onígbàwo nígbọ̀wọ́, táwo bá gbàwo nígbọ̀wọ́, ká gbéra wa, ká support ara wa. Yes, ibi gbogbo làwọ wà. Tèmi àti níta bá sọ̀rọ̀ wípé òkè ọ̀rọ̀ yìí ò báyìí báyìí, gbogbo àwọn tó ń jẹ wá run ní Nàìjíríà, ṣáwo kọ́ ló ń ṣe bọ́. Ẹni tó bá sọ yẹn tá ọmọ èṣù ni, ó ti sọ̀rọ̀ awo, awo ló Yorùbá ni, ohun wa ni awo.
Ṣé kò sóyìnbó àwo ni? Oh, Ọlọ́run mi, ṣàánú fún mi. Wọ́n ti kó wa lómi ọbẹ̀ jẹ, wọ́n ti sọ wá nù, wọ́n ti sọ wá nù gan-an. Fídíò kan wà níbẹ̀ tẹ́ máa rí o. Kó tó di pé a máa wá tẹ̀síwájú, nǹkan kan ṣẹlẹ̀ tí, ok, ẹ jẹ́ ká sáré lọ sí bíbá tó ní kíákíá.
Na fuel o.
Fídíò tí mò ń sọ fún yín leléyìí o. Fídíò tí mò ń sọ fún yín leléyìí tí mò ń wò báyìí, mo dẹ̀ ní Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀, Ọlọ́run jọ̀ọ́, Ọlọ́run jọ̀ọ́, Ọlọ́run ní fíù tẹ́ bá ń wò lọ, ẹ jẹ́ ká máa wò lọ.
I knew something was wrong. And na fuel this people dey carry like this o.
Me? I no carry o. No be because of that thing I dey pass there o. Me, I dey come from my family.
Eh?
Oga, wetin dey video? Comot video for my
Ẹ jọ̀ọ́ o.
No go.
Petrol ló ń gbé lọ yẹn o, gbé lọ yẹn o, ní ìlú tó ní ọba tó níjòyè. Ṣé rí, tó bá kó ẹni tó wà ní abroad, tó bá kó 100 sílẹ̀ nínú wa, ẹ a máa rí 95 tó máa react gẹ́gẹ́ bí mo ṣe react, tó máa ṣe gẹ́gẹ́, because àti ẹ̀mí ọmọ ènìyàn ó ti jọ àwa lójú. But ní Nàìjíríà, ẹ̀mí ẹni tó tiẹ̀ ń wá pé kíkú dé gan kóun kú sọnù, ẹ̀mí ológbò wọ́n jẹ́ ká appreciate ẹ̀. Gbogbo àwọn nǹkan tó máa ní ẹ Ọlọ́run tàwọn ló sọ fáwọn nípa ológbò, Ọlọ́run àwọn ló sọ fún wọn nípa dog, ajá, nǹkan kan bẹ́ẹ̀, Ọlọ́run wọn ló sọ fún wọn. Òyìnbó, òyìnbó, oh my God, òyìnbó, ah, oh my God, oh my God, oh my God. Òyìnbó appreciate flower, òyìnbó appreciate òkúta tó wà nínú ilẹ̀, òkúta, òkúta lásán. Ó appreciate ẹ wípé kí ni kí n fi ṣe náà, báwo mo ṣe lè ṣe tó máa nice, kí ni mo lè fi design, báwo ni mo ṣe lè ṣe, báwo ni mo lè ṣe kíní kan. Oh my God, bọ́ àwa, ṣé tí ẹ̀mí èèyàn bá jọ ẹ̀mí èèyàn kò tí, in short, ah, ah, ibi tá a bára wa yìí, ah, má ṣe o. Petrol, petrol. A máa manage ẹ bẹ́ẹ̀ ò jẹ́ network yìí ó rí bákan bọ̀, a máa manage ẹ bẹ́ẹ̀. Petrol, petrol, níbi oríṣiríṣi la máa rí tó máa gbaná èwò. Petrol, petrol, petrol,
Comot your
petrol.
Ọmọ ṣẹlẹ̀ o. Ọmọ ṣẹlẹ̀ o.
Ẹgbọ́n Wọ́n tún ṣẹ̀rù bara wọn fáwọn máa ṣáláìsì.
Ọmọ ṣẹlẹ̀ o, ọmọ rẹ̀.
Ah, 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 ó ga o, ó ga o, ó ga o, ó ga o. Ẹni tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ̀lé ṣe darapọ̀ mọ́ wa, tá bá bẹ̀rẹ̀ program bẹ́ẹ̀ yẹn, warm up la ọkọ̀ máa ń ṣe. Ẹ̀ á ṣẹ̀ṣẹ̀ máa wọnú agbami ètò lọ. Èyí tí mo ní mo fẹ́ gbé wá ń sìn bọ̀, mi ní gbé wá. Tó bá di ẹ tẹ̀ jẹ́ àkọ́ lọ, wọ́n ti parọ́ mọ́ Ọlọ́run o. Àwọn pásítọ̀ Nàìjíríà, wọ́n ti wá parọ́ mọ́ Ọlọ́run. Ọ̀rọ̀ yìí, ìgbà tí mo gbọ́, mo lèmi nìkan kọ́ ni máa gbọ́ ilé à ń láti ṣe program, à láti ṣe topic lórí eléyìí lọ́dọ̀ àáfà wa, àáfà ńlá wa, pásítọ̀ ńlá wa, àwọn bàbá wa nínú Ọlọ́run. Bọ́ àwọn ọmọ tó ń bí nsìnyí gan, etí wa ti nà, etí wa ti já. Ayé yìí ti yàtọ̀ sáyé ìgbà kan. Ìwọ tó bá lè bímọ, tó bá lè wo ọmọ ayé sìn, má bímọ ayé sìn. Ìwọ tó bá lè fẹ́yàwó ayé sìn, má má fẹ́yàwó ayé sìn. Ìwọ tó bá lè lọ́kọ ayé, má kúkú lọ lọ́kọ. Bọ́ àwọn ọmọ kan táwọn bàbá bí ó ti yàtọ̀ sí àwọn ọmọ ayé ìgbà kan. Eléyìí máa pọ̀.
Tape rule náà fi gbé eléyìí wá, wọ́n ti parọ́ mọ́ Ọlọ́run o. Ah, Ọlọ́run ti fáwọn èèyàn ní message. Message eléyìí nìkan kọ́ ni máa gbọ́ kó tó di wípé a gbọ́. Brother mi àti sister mi, ṣe ti bá wa pín ètò bẹ́ẹ̀ ṣe ń kí mi pé mo kú ètò, èmi náà kí n pa kú bójú ọjọ́ ṣe rí. Mo kẹ́ ìyá, mo kẹ́ bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Ẹ bá wa ṣí ètò yìí. Nǹkan tó ì máa ṣe wá láǹfààní ó pọ̀. Ẹ kúkú mọ̀ wípé àwa ò kì í mú òfegè wá lórí ètò wa. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin la máa máa rí, èmi náà lè máa máa bá àní fira wa ṣàwátì ní ìgbà kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká lọ nìyí. Network yẹn gẹ́tà síbi lẹ́ni yìí bọ̀ bá máa ṣe lò ó bẹ́ẹ̀ nìyẹn. Network yẹn gẹ́tà síbi lẹ́ni yìí o. Now, ẹ jẹ́ kí a gbé ìpolówó wa ká tó máa wọnú agbami ètò lọ. Gan ni. Now, ó dàbí wípé
Látijọ́ aláyé ti dáyé, lọ́kọ́ tí ń solówó orí aya, tájọṣepọ̀ wọn sì jẹ́ gbádùn òun fa ìfẹ́.
Now Network
Tẹ́rẹ̀ ìgbádùn lọ́kọláya bá ti ń bọ́ ságídí, kásáyàn ò fàǹfẹ́ láàrin wọn dòní yọ̀bẹ̀kẹ́. Tọkọ ò lè gòkè lọ́wọ́ déré. Tọkọ wa ń ṣe súkẹ́súkẹ́ lórí aya. Orísun ló yẹ ká padà sí. Ká tọ́jú ara wa pẹ̀lú S2 Herbal Bitters. Sátẹ̀kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Ká kò lẹ́gbẹ́ àwọn tí ń bẹ̀bẹ̀ fàyà lórí ibùsùn. S2 Herbal Bitters, 100% herbal tí ò lọ́tí kankan nínú. Pẹ̀lú òǹtẹ̀ NAFDAC, S2 Herbal Bitters. Ilé-iṣẹ́ S2 Ultimate Holistic Spiritual Herbal Remedy International Limited ló ṣe. 002 Park Street, First Avance Junction, Ọ̀lẹ́yọ̀, Ìbàdàn, Ọ̀yọ́ State. Ó wà lọ́pọ̀ yanturu ní 1825 Olúyọ̀lé Shopping Complex, New Garage, Ìbàdàn. Ẹ ti lè rí rà ní Lasorat Royal Plaza, Asunlẹ̀ Junction, off Akala Express, Ìbàdàn, Ọ̀yọ́ State. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́yin gan bá fẹ́ jẹ́ alágbàtà fún wa, ẹ pè tàbí ká WhatsApp wa lórí +2347040790153 tàbí kẹ́kàn sí +2348064000204. Bákan náà ni ẹ lè kàn sí abroad line wa lórí +353894982 845. Ẹ mọ́ gbàgbé wípé ìlera lóògùn ọrọ̀, tó fi já sí wípé ẹ ti lè kàn sí iléeṣẹ́ S2 Herbal Mixture fún ìtọ́jú àwọn àìsàn míì lóníran bí ìfúnpá gíga, diabetes, low sperm count, ìdákọ́lẹ̀, arthritis, bone fat, blood cleansing, rheumatism, infertility àti èyíkéyìí àìsàn tó bá ń bá yín fínra nínú ara. S2 Herbal Bitters, ó dára fún ìgbádùn ọkùnrin àtobìnrin.
Oh my God, láṣẹ tí wàá máa gbé.
Hello, ma. Sorry, ma. Are you the one that you are in charge here?
Yes.
That you are the Mamalawo here?
Bẹ́ẹ̀ni.
So, you are the one that do jazz for somebody that if they shoot him, he will not die.
AKA Olomo Plenty, the only evangelist that has no frontier. Today is the 16th of May 2024. And according to the time here, it's 10:16. In Morecambe.
Say na fuel this, brother. Na fuel.
Na fuel o.
What they are doing is very risky. When I saw that vehicle, I knew something was wrong. And na fuel this people dey carry like this.
Me? I no carry o. No be because of that thing I dey pass there o. Me, I dey come from my family.
Eh?
More than 100 bags. We dey cry for money, see everywhere. Na money you don talk so.
But I dey hear say dem catch those guys.
They catch them.
Eh, who catch them? Na people wey see them.
Say people wey come drop am.
Eh, they say they catch them. See money. Kai. Jesus. Oh my God.
Àfáà Labib.
Hey.
Ah, they don They don spoil this country.
Na trailer. Na trailer dem take enter. Dem come use bag come.
Ẹ kú iṣẹ́.
Nǹkan ńlá kan ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí níbi tí gbajúgbajà olórin ẹ̀mí.
Nífẹ̀ẹ́ mi, ó ariwo ẹ̀ ń wọ bíbà yìí o, bóyá o ṣí lẹ̀kùn ẹ sílẹ̀ ni.
Now and then, God is calling people in Africa. But why is God not calling Africa pastors and sending them to North Korea to go and win souls? After all, the gospel must cover the whole earth. In case you don't know, in North Korea, they ban Christianity. They see you with the Bible or telling people about Jesus, Master, you go enter jail. But we all know Christianity in the Bible. Even the disciples were stopped from preaching, but they resist authorities and still preach the gospel because the souls of these people must be saved. Why is the case of North Korea different? Or the souls of North Korea doesn't matter? Is it because God is calling them and they refuse to pick the call or they can't see the call? In Ghana, we have churches in every corner. You see one-story building. God called a pastor to preach at the ground floor. Call another pastor to preach on the first floor. Call another pastor to preach on the second floor. On and on. Different, different churches with their individual shapes. But God is not calling them to go to North Korea. Christians, come and tell us why. Is the network from heaven not working? We have a lot of churches already in our corners. Please, North Korea people also need salvation. Go there if you are real men of God. I have a question. Every now and then, God is calling people in Africa. But why is God not calling Africa pastors and sending them to North Korea to go and win souls? After all, the
Náà a dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká kọ́kọ́ sáré lọ sí, ẹ jẹ́ ká lọ sí ìpolówó ní pápápá ni a máa ṣe. God bless you. Now, ẹ jẹ́ ká darí lọ sí ìpolówó báyìí.
Látijọ́ aláyé ti dáyé, lọ́kọ́ tí ń solówó orí aya, tájọṣepọ̀ wọn sì jẹ́ gbádùn òǹfà ìfẹ́. Tẹ́rẹ̀ ìgbà.
Lọ́kọláya bá ti ń bọ́ ságídí. Kásáyàn ò fàǹfẹ́ láàrin wọn dòní yọ̀bẹ̀kẹ́. Tọkọ ò lè gòkè lọ́wọ́ déré. Tọkọ wa ń ṣe súkẹ́súkẹ́ lórí àyà. Orísun ló yẹ ká padà sí. Ká tọ́jú ara wa pẹ̀lú S2 Herbal Bitters. Fátẹ̀kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Ká kó lẹ́gbẹ́ àwọn tí ń bẹ̀bẹ̀ fàyà lórí ibùsùn. S2 Herbal Bitters, 100% herbal tí ò lọ́tí kankan nínú. Pẹ̀lú òǹtẹ̀ NAFDAC, S2 Herbal Bitters. Ilé-iṣẹ́ S2 Ultimate Holistic Spiritual Herbal Remedy International Limited ló ṣe. 002 Park Street, First Avance Junction, Ọ̀lẹ́yọ̀, Ìbàdàn, Ọ̀yọ́ State. Ó wà lọ́pọ̀ yanturu ní 1825 Olúyọ̀lé Shopping Complex, New Garage, Ìbàdàn. Ẹ ti lè rí rà ní Lasorat Royal Plaza, Asunlẹ̀ Junction, off Akala Express, Ìbàdàn, Ọ̀yọ́ State. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́yin gan bá fẹ́ jẹ́ alágbàtà fún wa, ẹ pè tàbí ká WhatsApp wa lórí +234 704 079 0153 tàbí kẹ́kàn sí +234 806 400 0204. Bákan náà ni ẹ lè kàn sí abroad line wa lórí +353 894 982 845. Ẹ mọ́ gbàgbé wípé ìlera lóògùn ọrọ̀, tó fi já sí wípé ẹ ti lè kàn sí iléeṣẹ́ S2 Herbal Mixture fún ìtọ́jú àwọn àìsàn míì lóníran bí ìfúnpá gíga, diabetes, low sperm count, ìdákọ́lẹ̀, arthritis, bone fat, blood cleansing, rheumatism, infertility àti èyíkéyìí àìsàn tó bá ń bá yín fínra nínú ara. S2 Herbal Bitters, ó dára fún ìgbádùn ọkùnrin àtobìnrin.
A kí yín káàbọ̀ sí orí ètò lẹ́ẹ̀kan sí i. Má gbé nọ́mbà dókítà, má gbé nọ́mbà wọn jáde síbí báyìí fún gbogbo wa so that á tún jẹ́ ìrànlọ́wọ́ fún àwọn tí wọ́n bá fẹ́ kọ sílẹ̀. Ẹ apá ń ro mí, ara ń ro mí, ẹ gbogbo bó bá lè wùn kó jẹ́, ẹ pè wọ́n, ẹ ṣá wọn ní aago. Ẹ ní agbára lọ́wọ́ Ọlọ́run, àgọ́ ara wa, àìsàn ò ní fi ríbi láti fi ṣe ibùgbé. Ó kí wa lẹ́ẹ̀kan sí wípé a kú òbójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀gbọ́n àti àbúrò, ṣe rí nǹkan tí ìṣẹ́ àti ìyà tó sọ àwọn youth leader of tomorrow, àwọn youth, àwọn nìyẹn o, àwọn nìyẹn o, because ti gbàgbé irú àwọn accident tó bá ń ṣẹlẹ̀, àwọn accident lóríṣiríṣi tó jẹ́ pé wọ́n máa rí báyìí, àwọn iṣẹ́ tó jẹ́ pé tó máa ṣẹlẹ̀ tí gbogbo èèyàn máa. Mo rí fídíò kan, èèyàn lè gbé yẹn wá, and I'm pretty sure ìgbà tí mo rí, mo wá lọ rántí eléyìí tí mo gbé wá ipá ṣé kò ń ṣe bẹ́ẹ̀ ló ti wá padà ṣẹlẹ̀ later, because tẹ bá rí nǹkan, tẹ bá rí disaster tó wà ń bẹ̀ yẹn, gbogbo ara tẹ bá rí bó ṣe rí nítorí ti Ọlọ́run. Nǹkan tí kò dẹ̀ sí ètò kan ìjọba, kò sí nǹkan tó kan ìjọba ń bẹ̀. Wọn ò bá lé èèyàn 1 million kún lẹ́nìí, inú wọn gan ń dùn ní sódà owó tán bá máa ìyẹn tán bá pín gan, ó máa lè dínkù. Kọ́lọ́run kó ṣàánú fún wa ò, àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Kó tó di pé máa wá lọ sórí èyí tí mo ní ó yẹ kí gbogbo wa ká máa sọ̀rọ̀ lé lórí gbọ́jẹ́, ká kọ́kọ́ lọ sórí dìmídìmí. Báwo ló ṣe jẹ́? Kí ló ṣẹlẹ̀? A ti fẹ́ bọ́ sórí ètò báyìí o, ètò wa bẹ́ ètò. Ẹ jẹ́ ká wo ìta gbé wá lọ́jọ́ títí òní wa láìtàláì súnmọ́ bí láìlà sí láhùn. Àmọ́ fi Ọlọ́run tó lẹ̀mí mo fi bọ́ra. Èmi ò báyàn kan jà, ojú ní mímí báyàn kan bọ̀ orí òtítọ́ òun làwa dúró sí lórí ìkànnì. Mo kí gbogbo mùsùlùmí, bẹ́ẹ̀ náà mo kí kìrìsìtẹ́nì, mo kí gbogbo oníṣẹ̀ṣe, bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo àwa free thinkers. Mo dẹ̀ kẹ́ni tó sọ pé òun káwọ́ táwa kálítù, òun bọ́ lọ́hùn dúró, òun ò tiẹ̀ ṣe nǹkan kan. Mo kí gbogbo ìjọ́mọ ènìyàn lèmi fi kí gbogbo wa láì má yọ èèyàn kankan dẹ sí ẹ̀gbẹ́ náà. Ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tí bàbá wa yìí sọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi mú pen àti paper, torí a máa gba lecture ni. Ìwọ tó o bá gba lecture, ẹ má jẹ́ àsọ, ẹ má jẹ́ àwòjọ ara wa fa o. A máa gba lecture léni ni o. Èmi ò lórí eléyìí tá a fẹ́ sọ yìí. Ìwọ tó bá wà l'under 18, kéré o, kéré o, kéré o, kéré o. Under 18 is not allowed o. Under 18 ni o, under 18 ni o. Kò allow pẹ̀lú nǹkan tí bàbá wa yìí fẹ́ sọ o, because àwọn ìyá wa kan lè máa wí pé ẹ ìgbà tá a dẹ̀ ń wò lọ́wọ́, ọmọ wa ń kọjá, ìgbà tá a dẹ̀ wá ń gbọ́ lọ́wọ́, àwọn baby wa wà níbi èjìká mi tó ń wo fóònù mi, torí pé mo dẹ̀ mọ̀ pé Dr. Zabby àwọn òun sọrú gbogbo orú nǹkan báyìí ni. A máa sọ eléyìí lálẹ́ yìí o, àtẹnu pásítọ̀ wa ni o. Ẹ ó yá, ẹ jẹ́ ká lọ ń bẹ̀ kó má lọ jẹ́ mi nìkan. Ẹ ṣé gan ni.
Wòlíì ńlá nínú ìjọ Kérúbù àti Séráfù tó dágbére fún ayé, ìyẹn arábìnrin Basiratu Ọ̀rẹ́nìkejì Adélékè yẹn tó wọ ẹ̀yìn wọn sí Ẹ̀gbin Ọ̀run tí ó kú. Oríṣiríṣi ni a ti gbọ́, oríṣiríṣi náà ni àwọn èèyàn ti sọ. Bàbá, lọ́dọ̀ tí gẹ́gẹ́ bí wòlíì, lójú tí gẹ́gẹ́ bí wòlíì, kí.
A lè sọ nípa ikú obìnrin yìí?
Ẹ àdúrà wa gbà.
Àmín.
Ẹ mọ̀ pé a ti sọ lásọtẹ́lẹ̀ lọ́dún yìí pé wọ́n máa gbàdúrà pé àwọn entertainment olókìkí méje wọ́n máa kú. A dẹ̀ ti sọ tẹ́lẹ̀ pé àwọn wòlíì ńlá náà, pé àwọn kan máa kú nù wọn, gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ wa tá a sọ. Ọ̀rọ̀ Ẹ̀gbin Ọ̀run tí oníkàkùn sọ tiẹ̀ tá à ń gbọ́, àwọn kan tẹ̀ dẹ́dọ̀ mi gan tó ń jẹ́ wòlíì, wọn ló ṣe oògùn owó ni lóríṣiríṣi.
Àwọn kan tọ̀ yín wá?
Bẹ́ẹ̀ ni, tó ń sọ lójú mi.
Wòlíì bíi tiẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Wòlíì bíi tẹ̀yìn?
Bẹ́ẹ̀ ni. So ọ̀rọ̀ ẹ̀, gbogbo bí wọ́n lò ó sí, kò gbabẹ̀.
Kò rí bẹ́ẹ̀ rárá.
Bẹ́ẹ̀ ni, torí àwa lọ́lọ́run fi hàn pé àwọn olókìkí méje tí wọ́n bá gbàdúrà ádà ń sìn, wọ́n ti fẹ́ pé bí márùn-ún sìn.
Tó ti lọ.
Tó ti lọ.
Nínú ọdún yìí nìkan.
Bẹ́ẹ̀ ní English mọ́.
Mọ́ Yorùbá.
Ní Yorùbá mọ́ gbogbo ẹ̀.
Ọ̀kan nínú wọn láti rí Kọ́dìrì sísí Kọ́dìrì náà ti lọ.
Bẹ́ẹ̀ Náà pọ̀ bẹ́ẹ̀.
Kọ́dìrì ti lọ.
So inú ẹ̀ láti rí àwọn English yẹn náà, masquerade, gbogbo ẹ̀.
Ṣe gbọ́ o, wọn sọ wípé inú ẹ̀mí náà, nínú ara làwọn tí ń sọ̀rọ̀ o. Ṣe mọ̀ pé I was aláṣọ funfun tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí náà o. Wọn sọ wípé inú ara làwọn tí ń sọ̀rọ̀ o, inú ẹ̀mí náà làwọn tí ń sọ̀rọ̀. Wọ́n dẹ̀ sọ wípé Ọlọ́run fi wọn àwọn o, wípé àwọn bíi mélòó ló ń pè náà, àwọn bíi 30 kọ́ ni wọ́n dẹ̀ ti. Oh my God, ai Ọlọ́run, mi ò ní sọ̀rọ̀, mi ò ní sọ nǹkan kan, ẹ jẹ́ ká máa, mi ò ní sọ nǹkan kan.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ ovularia ìyá bẹ́ẹ̀ ni.
So wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn. So Ọlọ́run dẹ̀ sọ ikú tó pa fún wa.
Ó sọ ikú tó pa Ẹ̀gbin Ọ̀run fún yín?
Bẹ́ẹ̀ ni.
Bàbá, irú kú ló pa o?
Ẹ̀gbin Ọ̀run kò ṣe oògùn owó.
Kò ṣògùn owó.
Kò ṣe é ṣe rárá rárá.
Ọlọ́run fi hàn yín.
Ẹ ní sùúrù, ṣe báwa lọ́lọ́run sọ fún
Yes. Ẹ̀yin
pé kó ń gbàdúrà káwọn olókìkí méje tó ń jẹ́
Àìbámọ̀ tí máa yìí tó bá wo kinní ẹ máa di tó bá ẹ̀yin tẹ́ ń ṣe interview, ẹ má ẹ jẹ́ kára yín máa balẹ̀, ẹ má máa ṣe bíi Dr. Zabby. Ah, ẹ mọ̀ ẹ pọ̀rọ̀ Dr. Zabby, kí ló ń porúkọ ẹ, sọ̀rọ̀sọ̀rọ̀ lòun, ọ̀rọ̀ máa ń jò lẹ́nu ni, òun dẹ̀ tún lọ́gàá gan. Ah, ẹ máa fẹ́ ṣe interview fáwọn èèyàn, ẹ gbọ́ pé bàbá náà tún ní ẹ ní sùúrù, ẹ jẹ́ káwọn sọ̀rọ̀. Ah, mi láìkẹ́ jàre. Ah, oh my God.
Entertainment ẹ̀bẹ́ ẹ̀ kọ́ọ̀dù ẹ̀ wà níbi.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ níbẹ̀rẹ̀ ọdún yìí, bẹ́ẹ̀ ni.
So kò ṣe oògùn owó, kì í dẹ̀ ṣe májẹ̀mú ẹgbẹ́ ló mú, àìsàn ara ló pa.
Àìsàn ara ló pa.
Nǹkan tó dẹ̀ fa àìsàn ara yẹn la máa sọ fún yín.
Bóyá.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tó ń jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, tó ń jẹ́yàn, wọn á kọ́gbọ́n nú ẹ̀. Bẹ́ẹ̀ bí Ọlọ́run ṣe sọ fún wa, àwa ń gbàdúrà sí nǹkan gbogbo àwọn míì, wọ́n máa ń gbórúkọ yàn, wọ́n ń gbàdúrà lọ, Ọlọ́run máa ń fi wọn tèmi wá hàn mí ni mo máa ń sọ fún yàn. Mi ní pé àwọn Ọbásanjọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí lẹ́nìí, Dangote, mi ò bá wọn ṣe. Nǹkan tọ́lọ́run bá gbé wá fún mi lèmi máa ń sọ. Gbogbo bàtà nǹkan wá sẹ́dọ̀ mi tó ń sọ pé ó ṣe oògùn owó, ẹgbẹ́ ni tó ń sọ gbogbo ẹ̀, èmi sọ fún wọn pé Ọlọ́run ò tí ì fi kankan hàn mí nípa ẹ̀, so èmi ò lè sọ nǹkan lórí ẹ̀.
Nítorí mèrè ni.
Tí ó tẹ gbogbo ẹ̀ náà sọ àwọn síwájú bí àwọn ọmọ ọlọ́jà tó ń wá sẹ́dọ̀ mi, wọ́n lọ́rẹ̀ làwọn sọ lọ́jà mọ́ gbogbo ẹ̀, but wọ́n ní kí ni mo rí sí mo ní Ọlọ́run ò tí ì fi nǹkan kan hàn mí. Àwọn tí wá bá mi, wọ́n ti wá béèrè bó sì mọ́ tí Ọlọ́run bá fi hàn mí, èmi á sọ ń pa ẹ̀. Ṣé ẹ rí ikú tó pa Ẹ̀gbin Ọ̀run, àìsàn ni. Àìsàn ló dẹ̀ pààyàn wọ́pọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ obìnrin. Àìsàn tó pa ni pé kò sún mọ́ ọkùnrin dáadáa. Ẹni sùúrù.
Olúwa ṣe wọ́n.
Kò fààyè ara ẹ̀ sílẹ̀ láti jẹ́ kọkùnrin súnmọ́ dáadáa.
Oh my God, oh my God. Ah, Ọlọ́run, ah, ìgbà tó Ọlọ́run kúrò lórí iṣẹ́ wípé kò síṣẹ́, kò sówó ń ta, Ọlọ́run tún wá mójútó ọ̀rọ̀ àwọn obìnrin. You can imagine that. Ọlọ́run tún mójútó ọ̀rọ̀ àwọn obìnrin. Ah, Ọlọ́run máa nífẹ̀ẹ́ wa o. Nígbà tí Ọlọ́run rí àwọn tí àwọn ìjọba ń pa, tó ń gba ẹ̀mí wọn, tí ò sí oògùn, tí ò sí nǹkan kan, Ọlọ́run kàn wí pé jẹ́ kí n ní break ọ̀rọ̀ nǹkan ọmọ. Ẹ máa máa gbọ́ àwọn nǹkan ọmọkùnrin àti ẹ má pọ̀ ọmọ kékeré sínú eléyìí o.
No, under 18 is not allowed o. It's not allowed o. Now.
Ṣé ẹ gbọ́n sùn? Òun láìsàn ó ń ṣẹlẹ̀, òun ló pọ̀ jù nínú àwọn obìnrin tí ò bá fààyè síra ẹ̀ láti jẹ́ pé bí ọkọ òun kó bá òun ṣe dáadáa, kó lè sára ẹ̀. Tó bá yá, oríṣiríṣi àìsàn ló ń fà. Ó ti láwọn náà tí wọ́n fẹ́ ṣe operation lóyìnbó tó jẹ́ pé mo save life wọn. Tẹ́ bá dà ṣe operation fún kan, wọn máa kú ni.
Ẹ̀rọ náà bí.
Ìkíní tí obìnrin ò bá ń fààyè ó pọ̀ láàárín Christian obìnrin nowadays. Dẹ̀ wo gbogbo àwọn tó ń gbẹ̀sìn wọn, kò sẹ́ńtàrà ẹ̀ pé inú wọn o.
Láwọn obìnrin.
Àtobìnrin àtàwọn ọkùnrin mi náà, gbogbo wọn kò sára tára wọn pé o. Oríṣiríṣi àìsàn àtàwọn gbajúmọ̀ obìnrin wọn yẹn, nítorí bó ṣe wà tọ́lọ́run dá wa kéde kó máa lọ ṣe ṣìnà o. Ẹni tó ń ṣe ṣìnà, àìsàn tó ṣe wọ́n ọ̀tọ̀. Àwọn bàbá ayé àtijọ́, àwọn ìyá ayé àtijọ́ tó ń dàgbà tó ń fi wọ 90 tó ti yín, òun la fẹ́ sọ fún yín ká tó gbèrè lórí ẹ̀. Wọn kì í sọ pé ọkọ wọn fún wọn lówó okó, pé ọkọ wọn bá wọn sùn lọ máa ń jà sí kẹ́mi wọn lè gùn. Ìyá ọkọ ara gbogbo nǹkan sílé, wọn lọ fẹjọ́.
Ẹni tó ń ṣe interview gan, kẹ́ máa listen, kẹ́ máa gbọ́. Ẹni tó ń ṣe interview gan tún try láti correct wípé no, ẹ má máa là á mọ́lẹ̀ báwọn bọ̀. Ẹ̀yin idea, ẹ máa bá mi ká lọ, ẹ máa bá mi ká lọ. Nígbà tí Ọlọ́run wò ṣùṣù bí ẹ mọ̀ pé níbẹ̀rẹ̀ program yẹn, Ọlọ́run máa ń fi nǹkan wà wọn ni lórí ọ̀rọ̀ arábìnrin yẹn ni o. Àwọn nǹkan tọ́lọ́run fi wọ́n lọ́yìn ń sọ yìí o. Ẹ̀yin obìnrin, ẹ mú pen àti pépà o. Ọlọ́run, ìgbà tọ́lọ́run wò sùnsùnsùnsùn, iṣẹ́ yẹn wá sú Ọlọ́run, tó wá wò wípé òkè ẹ̀jẹ̀ ń lọ dá sọ̀rọ̀ ọmọ nǹkan ọmọkùnrin àtọmọbìnrin. Oh my God, oh my God.
Ẹ̀sùn pé ọkọ fìyà ń jẹ wọ́n. Ọkùnrin tó bá understand, wọn á pè é pé kò súnmọ́ ìyàwó ẹ̀ dáadáa. O láti súnmọ́ ìwòsàn tó wà ní ìbálòpọ̀ ó pọ̀ púpọ̀.
Ó pọ̀ gan-an.
Tẹ́ bá jẹ́ ẹni tó jẹ́ dókítà gidi, ẹ lọ bèrè. Tó bá jẹ́ dókítà gidi, wọ́n kọ́ lẹ́kọ̀ọ́. So tó o bá súnmọ́ ọkùnrin yẹn dáadáa, ìyàwó dáadáa, tó bá tètè wọ, ó bá wọ menopause tí ò tó àkókò, àìsàn máa ṣe tí tó máa fi kú ni.
Kó máa wọlé, kó máa jáde, kó máa jáde.
Menopause.
Àwọn ìyá wa, wọ́n wọ menopause age of 70, 60. Wọn ò ní fọkàn láì bí ọkọ wọn bá fẹ́ ìyàwó bí márùn-ún, ọkọ wọn ti mọ̀ bó ṣe máa ṣe. Eléyìí, ọjọ́ 5 ló máa so oúnjẹ. Ó ti mọ̀ pé ọjọ́ 5 tí wọ́n máa so oúnjẹ, òun á dókòó tí wọ́n á tẹ́ wọn lọ́rùn.
Àgbà kìíní.
Bẹ́ẹ̀ ni, ó ti mọ̀ pé okó lòun máa dó ńgbà tó wọn bá fẹ́ so oúnjẹ.
Àgbà dáadáa.
Eléyìí náà á ti mọ̀ pé okó lòun máa dó, okó náà ń jowú sí.
Kìíní, ẹ máa dá pè.
Bẹ́ẹ̀ ni.
Ẹ pé kìíní
Kìíní ọkùnrin náà ń jowú sí.
Ẹ ṣeun.
Ṣẹ́gbọ́sìn, òun ló jẹ́ kẹ́mi wọn ń gùn, òun làlàáfíà fi wà fún wọn. Tí ó ti ń sìn náà fi lọ́jọ́ pípẹ́, àṣírí tó wà ń bẹ̀ nìyẹn. Nowadays, àwọn obìnrin sìn àlòkù mọ́tò ni wọ́n.
Èyí tó kọ́kọ́ sọ nípa ọ̀rọ̀ menopause, menopause is not like that. Yes, ẹ lọ gbá research fún ọmọ 30s, 20s, ó ti ní menopause ní ṣe shock fáwọn researcher náà. Ẹ understand sí ẹ yìí máa gbọ́rọ̀ mi kàn lè máa break ẹ̀, máa break ẹ̀ ni ọ̀rọ̀. In short, mi tiẹ̀ mọ̀. Ẹ bá wa, ẹ jẹ́ ẹ bá wa pe doctor, ẹ bá wa pe nurse, ẹ bá wa pe gbogbo ayé ni kẹ́ bá wa pè lórí ọ̀rọ̀ tó wà lẹ̀, lórí àwọn people yìí ti fẹ́ turn nǹkan upside down. Wọ́n tún ní ẹ lè ní ọmọ èmi kọ́ ni máa sọ. Ẹ bá wa pa àwọn nọ́ọ̀sì, doctor, kí ló tún kù? Àwọn doctor, doctor wa náà, ẹ fún ewé àtegbò S2 Ultimate, a pè yín o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ jọ̀ọ́ o, ẹ bá wa fi sínú comment. Ẹ má pè mí sí o, ẹ má pè mí o. Èmi ò kún, mi ò ń ṣe doctor, mi tiẹ̀ mọ nǹkan kan. Mi kí ló ń tiẹ̀ ń sọ náà? Ẹ mọ̀ pé àwọn tó ń sọ̀rọ̀ nǹkan kan mi, ẹ̀yin doctor ń pè yín ta o, ẹ̀yin nọ́ọ̀sì, ẹ̀yin gbogbo ẹ̀. Kódà gan apẹ engineer nínú ọ̀rọ̀ yìí, a pe professor nínú ọ̀rọ̀ tí bàbá yìí tó ń sọ yìí, tọ́lọ́run fi rán wọn yìí. Eléyìí gẹ̀gbẹ́, eléyìí thick. Ẹ bá gbẹ́ pé ó thick, ó thick.
Ìmí ìtọ́kọ ọba fún lówó, ṣòkòtò mẹ́ta ló máa lọ wọ̀, ó ń ṣe ra ẹ̀ ni.
Àwọ̀ jeans.
Àwọ̀ jeans mẹ́ta sápò, tọkọ bá túkun àgbèjà ayárí tí ó ti ń sìn.
Ìmíì tí ọkọ ẹ̀ bá bá ń sùn, tó bá sọ pé ó máa ṣe nǹkan báyìí, tó bá ṣe fún odòjò mẹ́ta, ó lè má gbà. Tẹ́lẹ̀sìn Christian ló wá pọ̀ jù. Ọkọ lè sọ pé òun fẹ́ bá ti pọ̀ everything, a máa sọ pé Jésù lọ́kọ òun, alẹ́ṣù ni àsìkò tó ń gbà wẹ̀ ní lọ́kọ òun fẹ́ máa bá òun sùn. Tóun bá ti ní Jésù, tóun bá ti ní gbogbo wọ̀nyẹn, àrùn ló ń fà sí wọn lára. Ẹ̀jẹ̀ máa yọ dẹ́ jáde o. Ó ń fa bí obìnrin ò bá dóko dáadáa, kì í ṣe kó lọ máa yàn lé o, kọ́kọ́ ẹ̀ tẹ́lẹ̀ ọ̀hún dáadáa, á ní ẹ̀sán onírúurú.
Inú rírun.
Bẹ́ẹ̀ ni, a ní ẹsẹ̀ yìí, akọ̀wé a máa gbọ̀n báyìí. Tó bá dé ọsítà, àwọn dókítà á sọ fún wọn, ní fẹ́ tòótọ́ fún wọn, á ní torí owó tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, wọ́n á ní ẹ̀jẹ̀ ò tó. Tó bá lo oògùn ẹ̀jẹ̀ títí títí, ẹ̀jẹ̀ yẹn ò ní kò ní sí changes o. Àwọn tá à ń tọ́ sọ́nà bẹ́ẹ̀, ó ń fa ẹ̀yìn.
Kéyìn máa dùn yàn.
Ó ń fa hypertension, ó ń fa high blood pressure, òun ló pọ̀ jù.
Tí mo bá kí ń bá
Bẹ́ẹ̀ ni, òun ló pọ̀. Nǹkan táwọn ìyá wa máa kò sí ìjà kan máa ń jà, àwọn òǹdúró, àwọn àdúrà tí wọ́n ní pé ọmọ táwọn bí kò ṣe rere. Àṣírí tó wà ń bẹ̀ tí wọ́n ẹ̀mí fi ń gùn nìyẹn.
Wọ́n lè tí wọ́n
Ẹ máa rí àwọn tó níyàwó tó pọ̀ tàbá àwọn tó ń fẹ́ tíyàwó pa, ẹ máa rí pé àwọn ló darúgbó jù, àwọn obìnrin wọn yẹn. Àṣírí tó wà ń bẹ̀ nìyẹn. Dókítà náà mọ̀, àwọn mọ̀ pé ìwòsàn tí ìbálòpọ̀ tí ó ń ṣe, ṣe ń gbọ́, ó ní agbára púpọ̀. Òun lọ́lọ́run sọ pé ẹ̀yin àìwọlé ẹ̀ ṣe gbogbo ẹ̀ nísìnyí. Àmọye wa, àmọye pásítọ̀ mi tíyàwó ẹ̀ fi ìyà jẹ tí ò tó máa yá ní mọ́, tó ní jẹ́ kó bá òun sùn. Ó lẹ̀ tí ọkùnrin náà ní ìfẹ́ titi ẹ̀ náà.
Bó ṣe ń sọkùnrin ló ń sọkùnrin.
Bẹ́ẹ̀ ni, ó ní ìfẹ́ tiẹ̀. Kì í ṣe pé kọ́ lọ́ máa yànlẹ̀. Àwọn tó ń yànlẹ̀ tó ń dókínní, àìsàn tí wọ́n ọ̀tọ̀. Ẹnìkan wá bá mi lọ́jọ́ kan, ó ní ẹ̀hún fẹ́ ìyàwó kan, tó ń bá fẹ́ bá sùn, ẹ̀yìn á máa dùn. Àwọn lọ lóyìnbó, wọn máa ṣe operation, kí n bá wọn gbàdúrà bóyá operation yẹn máa succeed. Wọn láti sọ fún pé tó bá ṣe operation, obìnrin yẹn á kú. Obìnrin tó fẹ́ yìí, ó ti lọ́kọ kan tó fẹ́ tẹ́lẹ̀. Nǹkan tó dìjà ọkọ wọn kì í fàyè sílẹ̀ kọ́kọ́ yẹn bá wọn sùn. Àìsàn àìfi ara sílẹ̀ níbálòpọ̀, òun ló ń ṣe kinní yẹn. Ó láwọn ti ná ṣe gbogbo ẹ̀yìn kan tẹ̀ máa ṣe ni pé èmi á jíwèé kankan fún ẹ, lọ rà á, kíyàwó ẹ̀ bẹ̀ máa lò. Tó bá bẹ̀ sí ń lò bí ọjọ́ 3, tẹ̀yìn bá tún dùn mọ́ lẹ́yìn náà, ẹ̀jẹ̀ máa sún. Béèrè lọ́wọ́ obìnrin yẹn, onílòótọ́ ni ẹ máa súnmọ́ra yín dáadáa. Ọmọ ó ti bí wọn tẹ́ bá ní ìsòro dàbọ̀ ọmọdé ni.
Ìgbà tó ń gba tí bísà.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé ní kọ̀ọ̀kan ẹlòmíì obìnrin ọkọ afẹ́ máa lò báyìí, kò ní rìlíìsì ara ẹ̀, á sùn lọ́pọ̀lọ́, kò mọ̀ para òun lòún ṣe. Ẹ máa wo àwọn obìnrin tẹ́wà ẹ̀wọ̀n láìsàn pọ̀ jù lára wọn jù. Ẹsẹ̀ òun fa ẹsẹ̀. Wọ́n gbóbìnrin kan wá bá mi gbà kan, kò lè wọ́n àti rìn báyìí, kò lè gun step. Mo ní màdàmú nígbà tó wà ní tó ń ṣe, mo ní o fẹ́ràn business lọ́hùn fún ọkọ ẹ̀ òun lóòótọ́. Mo ní ìyá ẹ̀ ló ń jẹ yìí o.
Ìyá ẹ̀ ló ń jẹ báyìí.
Bẹ́ẹ̀ ni, òun ló pọ̀ jù. Kí ló sọ fún yìí? Òun ló pọ̀ jù ṣáà. Nǹkan tó ṣe nìyẹn.
So àìsàn
Kò fara ẹ̀ sílẹ̀ tó jẹ́ ẹnìkan lẹ́gbàá tó fọwọ́ sílẹ̀, kó tẹ̀ ní ẹnìkan ṣoṣo.
Ṣé gbọ́ o, Egbìnrin ọ̀run tàbí kí lorúkọ ẹ̀, kò fi ara ẹ̀ sílẹ̀ ní nǹkan tí Ọlọ́run gbé wá fún wọn nìyẹn, tọ́lọ́run gbé wá fún àwọn bàbá wa nílé Olúwa, kọ́lọ́run jẹ́ kẹ́pẹ́ fún wa sà. Kò fi ara ẹ̀ sílẹ̀. Wọ́n ní ṣe gbọ́ ẹ máa gbọ́, kò fi ara sílẹ̀. Nǹkan tó fa àrùn sí lára nìyẹn o, tí Ọlọ́run gbé wá fún wọn kan táwọn rí ní tọ́lọ́run.
Ṣé ó ti ń sìn kó máa tẹ̀ ẹ́ kanlẹ̀ everything.
So nǹkan tó pa
Tó bá yá, ó wá ti da ẹ̀sùn sí lọ́rùn. Òun ló da ẹ̀sùn pé ẹ̀yìn ń dùn, ẹsẹ̀ ń ṣe.
Òun náà sọ lẹ́yìn ó lẹ́yìn ń dùn.
Bẹ́ẹ̀ òun ní ẹ̀yìn ẹni a máa sọ, tó bá jẹ́ pé ó pariwo síta, àwọn èèyàn á sọ fún pé kó má ṣe operation. Tí àìsàn ìbálòpọ̀ bá ń ṣèyàn tàbí èèyàn ń ṣèṣekúṣe, tí ó bá ṣe operation ẹ̀, wọ́n máa kú. Bí mo sọ fún yìí, so ó bá jẹ́ pé ó sọ fáwọn èèyàn pé báyìí báyìí, àwọn èèyàn á sọ fún wọn, á béèrè lọ́wọ́ ẹ̀ pé ìgbà wo ló ti súnmọ́ ọkùnrin gbẹ̀yìn? Bí mo sọ fún yìí, lẹ́yìn náà ó tún wà fẹ́ tóbìnrin. Tóbìnrin bá sọ fún ẹ pé menses wọn máa ń pọ̀, ó máa ń lé, ó máa ń ṣe gbogbo ẹ, béèrè lọ́wọ́ ẹ, kò súnmọ́ ọkùnrin dáadáa. Ẹnìkan wá bá mi lọ́jọ́ kan ní, "Daddy, nǹkan tó àyè ló ń ṣe òun, menses wọn á léjọ́ wá ṣe kinní kankan." Mo wá sọ fún mo ní òsùn ọkùnrin dáadáa tó ti yé sìn. Mo ní náà ò tí disvirgin. Mo ní àwọn lẹ́sìn tó ń gbà.
Báwo ló Ṣe máa súnmọ́ ọkùnrin dáadáa, ẹni tí ò tí ẹ hàn gbé wá fún yín pé kò tí ì disvirgin ni tẹni kò súnmọ́ ọkùnrin dáadáa. Ah, Ọlọ́run o! Nǹkan tèmi tiẹ̀ fẹ́ ń béèrè nínú kinní tó máa ń concern mi pé Ọlọ́run dẹ̀ fọwọ́ lẹ́rọ̀ báyìí, ó dẹ̀ ń wo gbogbo ìyà tó ń jẹ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Ọlọ́run yẹn náà ń wo àwọn Palestine àti àwọn Israel bọ́n ṣe ń pa wọ́n. Ọlọ́run yẹn dẹ̀ ń wo gbogbo ìyà tó fi ń jẹ ọmọ Yorùbá, àwọn tó àwọn Fúlàní tó fi ń jẹ wá. Ọ̀hún gbé direct yẹn wá fún yín báyìí wípé òkè o, Ọlọ́run fi wọ̀nyí o wípé solution nǹkan báyìí báyìí òun la lè ṣe o. Ọlọ́run fi wọ̀nyí o wípé ọ̀rọ̀ Nàìjíríà bó ṣe máa kò tiẹ̀ yé mi. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ọ̀rọ̀ náà ò yé mi.
Mo ní tẹ̀sí ẹ̀sìn máa kó bá ẹ o. Tó bá tó stage, menses yẹn wá stop, a máa rí nǹkan funfun lábẹ́, white ló máa jáde. Àwọn dókítà máa sọ fún pé infection ni.
Bẹ́ẹ̀ni, àwọn ní
wọ́n máa gba tó ti ẹ̀sìn. Nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò àìsàn ló, àìsàn yẹn ló result sí ikú ẹ̀.
Ṣòfin pé ó ṣògùn owó.
Kò sí ògùn owó. Bẹ́ẹ̀ sọ pé ẹlẹ́gbẹ́ ni ẹni tó bá jẹ́ ẹlẹ́gbẹ́ ọmọ tó bá ti lè convert, tọ́lọ́run bá ti lò ó, ẹgbẹ́ hàn ní control lé lórí. Àmọ́ ohun tó pọ̀ lọ́wọ́ mi, mùsùlùmí ni wọ́n, obìnrin tó bá lẹ́gbẹ́ kọ́ ṣiṣẹ́ ẹgbẹ́ wọn mọ̀ mí nú ẹ̀. Tí n bá ṣiṣẹ́ ẹgbẹ́ fún wọn, máa sọ fún mi pé ẹ máa di wòlíì o. Mo sọ̀kan fún ẹnìkan láàárọ̀ yìí. Wọ́n bá dẹ̀ da wòlíì, wọ́n máa mèkì ẹ̀. Ìmí ìwà wọn aláyé wáyé kà fún wọn. Àwọn tó bá ti jẹ́ ẹlọ́gbọ́n ọmọ tẹ́ bá convert wọn sí wòlíì, tó bá ti da wòlíì, wọ́n máa ń lówó o, wọ́n máa ń rí ṣe níṣẹ́ Olúwa.
Sáwọn ẹgbẹ́ wọn ló máa kó wá ní àbí?
Kóòtù o, ọ̀nà máa làwọn fúnra ẹ̀mí òkùnkùn yẹn ti kúrò. Wọ́n máa kò sí gbogbo wọn náà táwa ṣiṣẹ́ fún, àwọn mùsùlùmí ló pọ̀ dùnú wọn. Èmi àní láíláí ìran wọn ṣe Christian, inú ilé ẹ̀mí ti máa mú kí mo sọ fún yìí.
Bóyá ẹgbẹ́ ọ̀rọ̀ náà.
Eléyìí tí mo ṣe fún last tí wọ́n ṣe wọ́n gbogbo kò lọ sí kinní rí. Mo ní ká oníláíláí oníran wọn, gbogbo ìran gbogbo wọn ṣe Christian, ilé ló ti mú. Nígbà tó gorí ẹ̀kẹ́ mi tó lówó kan wá lọ bá ń bẹ̀ tó jíṣẹ́ problem fún olówó olówó ẹ̀ra wá ní kà fún, ó dẹ̀ kọ́ ṣọ́ọ̀ṣì fún.
Ó bá di wòlíì.
Ó di àyà wòlíì náà pè é sìn.
So ọ̀rọ̀ nípa
Inú ìjọ ẹ̀ nígbà tó jẹ́ pé gbà tó yá kò lọ́kọ, àwọn ìjọ ló pè é pé ẹ̀yà ọgbẹ́lẹ̀ lọ́kọ o. Inú ìjọ náà ti fẹ́ ọkọ fún.
So wọ́n tàbí sọ́sìn ni pé
So ó wà yàtọ̀ sí ebi ọ̀run o, àmọ́ àwọn táìsàn yẹn ń ṣe lọ rẹpẹtẹ. Wọ́n ẹsẹ̀ ẹ̀mí ẹsẹ̀ á máa dùn, á lo oògùn, á lọ sọ́sítà, wọ́n á ní arthritis, wọ́n á fún ní nǹkan ẹ̀, á lọ sẹ́dẹ̀ lé ọmọ, á lo àwọn aláwọ̀ ká kò ní kú òun bẹ́ẹ̀, àwọn tàtí títì bẹ́ẹ̀. A máa sọ fún ọ pé wọ́n dẹ̀ máa declare. Èmi àní iṣẹ́ òun lọ́kọ́ wọn, iṣẹ́ òun lọ́kọ́ wọn, ara ẹ̀ ló ń ṣe.
Àwọn kárí àwùmá.
Bẹ́ẹ̀ ni, ó pọ̀ pé àwọn obìnrin tẹ̀ wọ̀ ìwọ̀n pé o tó bá lọ, bẹ́ẹ̀ ni, tó bá fẹ́yàwó láyé òde ní, ó ra lọ́kùn mọ́tò ṣe ẹ̀ máa ra part sí ni o.
Kò ní kú fọlá di ní.
Bẹ́ẹ̀ ni, tó o bá ra part sí, owó tó máa máa ná lé lórí ìní àìsàn kan ń ṣe òun, kinní kan ń ṣe òun. Àwọn ìyá ayé àtijọ́, wọn ní 3 miles, wọn á lọ sóko, wọn á fẹsẹ̀ wá, wọn á tún wá, wọn á tún dóko, nǹkan ò ṣe wọn. Èmi ìsìn ẹni kó lọ tajà lóṣòdì, tó bá dé, ó bá dọ̀là, ọmọ rẹ̀ ni.
Nígbà tí o máa bàbá sùn dáadáa.
Kò ní fẹ́ Bẹ́ẹ̀ ni, tó ti ń sìn nígbà tó ti dé lóru, tó ti ṣiṣẹ́, tọkọ ẹ̀ bá lóun fẹ́ bá sùn, á ti rẹ̀. Mo ní ọ̀rẹ́ kan, ọmọ wá sẹ́dọ̀ mi bí ọ̀rẹ́ ni, ló wá sọ fún mi pé kíní kọ̀ọ̀kan. Mo wá sọ, mo ní ó lọ wáyàwó mi fẹ́. Mo ní oníbà mo ṣe, mo ní ìyàwó ẹ̀ tó bá ti tajà, tó bá ti dòrò ẹ̀mí, tó bá ló fẹ́ bá sùn, á ló tirẹ̀ òun, á ló lóòótọ́ ni ó wà.
Ó ga o, ó ga o. Àwọn tún rí tí tọkọ ò bá tàbí ẹ̀gbọ́n nǹkan tó sọ, tíyàwó ẹ bá lọ, tó bá dé, ó máa ń sùn ní, kò máa ń jẹ gbogbo bẹ́ẹ̀ ṣe wá mọ iná àti àyípadà yìí. Ṣé ọ̀rọ̀ bí tọ́rọ̀ Nàìjíríà dé yìí, Ọlọ́run ẹ máa níkà o. Àwọn pastors àtàwọn àáfàá, àwọn ìmáàmù, àwọn babaláwo, wọ́n mà níkà nílẹ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá yìí o. Tàbí ẹ̀gbọ́n, at last a ṣáà ti mọ nǹkan tó ṣe gbin ọ̀run ṣá, wípé àìmáṣe kinní yẹn dáadáa ẹ́ òun ló ṣe èyà ẹ̀rọ Ọlọ́run bí ọpẹ́lọpẹ́ pé wọ́n sọ fún bàbá wa yìí. Gbogbo ẹ̀yin obìnrin tó bá kù bẹ́ẹ̀, mi tiẹ̀ mọ nǹkan tí mo lè sọ. I'm telling you, mi ò mọ nǹkan tí mo lè sọ.
Nǹkan yìí ó ní positive, ó ní negative. Ẹ understand? Ṣé ní gbogbo nǹkan tó ń sọ yìí, gbogbo nǹkan tó ń sọ yìí, I'm sorry to say, mi mọ ibo láti fẹ́ sọ ẹ ọ̀rọ̀ ipa ń takora wa kó torí Ọlọ́run. Ẹ ọ̀rọ̀ gbogbo nǹkan yìí ò ní meaning. Ara oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ara oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Nǹkan tó ṣe lady yìí is another thing. Ọlọ́run wo ló wá gbé wá bẹ́yìn wípé torí pọ́n ọba sùn dáadáa, torí Ọlọ́run? Oh my God, ó dàbí èèyàn kan ní àná ni lọ́ bá ní àwọn máa ju fídíò kan sí mi. Mo ní àkí ló ṣẹlẹ̀ nínú fídíò yẹn? Lọ́ bá ní à pásítọ̀ kan tó ń pè ní Nọ́sírù ọ̀ nǹkan kan, bàbá kan tó ń gbígbà wọ́n sọ̀rọ̀, wọ́n Yorùbá Nation ó yẹ kó wá sí ìmúṣẹ. Wọ́n sọ kinní kan wípé ìjọba Tinubu. Mo ní just common sense, ẹ jẹ́ ká wake up. Enough nínú gbogbo àwọn bàbá yìí sọ pé, àwọn bàbá yìí sọ pé Ọlọ́run bá wọn sọ̀rọ̀. Enough. Ọ̀rọ̀ Yorùbá Nation ó máa wá sí ìmúṣẹ. Agbọ́ ti Biafra náà ló máa wá sí ìmúṣẹ. Ìgbà wo ló jẹ́? Common sense ní gbogbo nǹkan yìí. Kẹ́ wá sí pé ìjọba Tinubu, Ọlọ́run sọ fún yín, ẹ̀mí sọ fún yín pé kò lè work. Ṣé àwa tó sọ pé kò lè work láti bí 5 years, ó yẹ kẹ́ wá fún wa ní ẹ̀bùn nìyà? Àwa tá à ń pariwo lójoojúmọ́, àwa tá ní tá à sọ pé tẹ́ bá campaign, tẹ́ bá dìbò, tẹ́ bá jẹ́ kán wọlé, tẹ́ ẹ bá sọ wípé ẹ ó ní enough is enough, nǹkan ẹ máa rí owó báyìí tàbí ẹ máa rí mi mọ bí mo ṣe lè sọ bẹ̀yẹn. Ọlọ́run má jẹ́ kẹ́ kí náírà kẹ́ kí owó kú àtijọ́. Ṣé kò padà ṣẹlẹ̀ ní philosophy làwa náà now, just common sense. Òyìnbó tó sọ wípé COVID-19 ó ń bọ̀, before 3 years to that time, òun ló ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ COVID-19 wípé nǹkan kan bọ̀. Ó dẹ̀ tún ti gbé míì jáde ń sìn, máa gbé fídíò yẹn wá later. Ó tún ti sọ̀rọ̀ lórí another one tí àwọn people yìí náà tó tún ti ń plan ní, tó dẹ̀ padà wá sí ìmúṣẹ. Ẹ wo yí ẹ̀mí tí COVID-19 tó mú lọ, kò lóhùn wòlíì, kò ní, just common sense. Ọlọ́run náà sọ pé ní kíláàkáì lòun bá sọ̀rọ̀. Ọjọ́ wo la fẹ́ wake up ní Áfíríkà? Ìwọ gan ríran ju àwọn people yìí gan tó sọ pé àwọn gangan làwọn ríran, ó ríran jù wọ́n lọ, because irú ẹ òun ní common sense Ọlọ́run fún ẹ. Ẹlòmíì ò gba ẹnu ọ̀nà iléèwé kó gbàbẹ̀ kọjá bọ́, ọpọlọ tó wà lórí ẹ̀ ó ju ti professor lọ. Ọpọlọ tó wà lórí ẹ̀ ó ju ti professor lọ. Ẹ wo gbogbo àwọn nǹkan tó ń tú fún wa yìí, ibo la ti fẹ́ dúró? Ibo àwọn ẹlòmíì dẹ̀ máa gbé, wọ́n máa ṣe, wọ́n máa pọ́n. Ẹ wọ́n sọ wípé Yorùbá Nation nǹkan, because wọ́n mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ gbọ́ nìyẹn. Èyí tó lóun ti ń sọ tó mú wá sí ìmúṣẹ láti ọjọ́ yìí, òun ni kí àwọn èèyàn máa kú. Yes, tó bá máa di next, ìgbà wo lèèyàn ò ní kú? Ẹ ṣe rí àwọn tí wọn kì í ṣe olórúkọ, ẹ ṣe rí àwọn tí ò ń ṣe stars, ẹ ṣe rí wọn láti sọ wípé àwọn èèyàn máa kú o lábúlé yìí, èèyàn máa báyìí ló máa wọbẹ̀ o, àwọn Fúlàní máa wọ abúlé yìí, èèyàn báyìí ló máa mú balẹ̀. Ẹ̀rí yẹn normal normal. Tó bá tún di next year, ẹni tó lórúkọ máa kú, ẹni tó lórúkọ máa kú. Ní next week gan, ní week táwa nínú month yìí gan, kí ló ní ò nínú ẹ̀? What is big deal? Kí ni big deal? What is a big deal nínú nǹkan tó ṣẹlẹ̀ pé wọ́n ti sọ pé nǹkan kan ṣe tó máa tẹnu mọ́ nìyẹn wípé ìkan ló sọ pé Ògògó tí ò bá ṣọ́ra ó máa kú, bàbá kinní kan tí ò bá ṣọ́ra ó máa kú. Àwọn ò kì í rí tó bá wá tó bá ṣe tán, wọ́n wá máa jáde. Tèmítọ́pẹ́ Joshua, ó ti sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn padà wá ṣe bí òun ni mo sọ yìí wípé òyìnbó máa gbé wá ní nice. Ó sọ àkọ́kọ́, ó pọ̀ bẹ́ẹ̀, lọ gbá research fún lórí YouTube, òyìnbó ò ní sọ fún yín. Ẹ tó bá di kinní kan, ẹ wọ́n máa jà ní kinní kan kinní kan, because common sense ni. Ibi tó tún ti máa jà ń sìn in another 5 years, in another 10 years, àwọn èèyàn tí mọ̀ sílẹ̀ because of wọ́n máa mọ kí ló lè fa ìjà yẹn. Ó possible kó ṣẹlẹ̀, ó possible kó má ṣẹlẹ̀. Tèmítọ́pẹ́ bá wá sọ pé ẹ ní Afghanistan àti Israel, ìgbà wo níjà Afghanistan sí Israel, ìgbà wo ló pa, ìgbà wo ló ever stop? Kẹwàá sọ pé èèyàn kan ti sọ àsọ báwo la in short, àwa ò rí nǹkan dáadáa wípé nǹkan yìí o, no good news ò sí nínú nǹkan message tọ́lọ́run fún ilẹ̀ Áfíríkà. Good news ò sí. Òun dẹ̀ làwọn èèyàn wa kan náà máa gbé. Bàbá ti sọ pé bàbá ẹ lọ mú proof wáyé tó jẹ́ positive nínú gbogbo nǹkan táwọn people nǹkan tó ń sọ. Positive la béèrè o, ẹ má jẹ́ ká sọ negative.
Positive bọ́ba ṣe máa kú ẹ̀, báwọn ti sọ pé ọba máa kú ẹ̀, kí àtọ́jọ́ tán tiẹ̀ kí ní Pásítọ̀ Adébóyè gan, wọ́n ríran sáwọn látọjọ́ yìí, sá máa ti lọ bí 5 years, kán máa gbàdúrà, kán máa ṣe. Ó yẹ kí bóyá àwọn dẹ̀ ń lo nǹkan míì ni. It is well, it is well. Ẹ wo, a ní lè continue because mi fẹ́ kí kíní kó pọ̀ rárá rárá, so that a máa lè pín, a máa lè ṣe, a fẹ́ máa la ojú ara wa, a fẹ́ máa la ọkàn àwọn ènìyàn wa wípé gbogbo nǹkan tó ń sọ ń bìbà in short, tí n bá ní kí ẹ bá wa ṣe ẹ̀dọ́dọ̀ àwọn daddy wa gan, tí n bá ní kí n fún wọn kó ní kí n máa tick ẹ̀, kí n máa mark ẹ̀ lọ. Yìí ló wá sọ wípé ìgbín ọ̀run ọba sùn dáadáa ní obìnrin kan tán bá ṣe kinní kan. Ọlọ́run náà ló ráyè gbogbo yẹn. Ọlọ́run ò ráyè gbogbo ìyà tó ń jẹ àwọn èèyàn ní Áfíríkà, nílẹ̀ Yorùbá. Ọlọ́run ò ráyè láti sọ. In short, ẹ ṣe ṣá, ẹ ṣe, because ẹ ń jẹ́ kó rí àwọn èèyàn kó pé sí ni, ẹ ń jẹ́ kí àwọn èèyàn lè máa think deep nsìn ni, ẹ ń jẹ́ kí àwọn èèyàn lè máa ronú wípé òkè, èmi gangan ní èmi àtọlọ́run mi lájọ ní nǹkan ṣe nínú ilé, lájọ ní nǹkan ṣe láàárín méjì ara wa, because gbogbo nǹkan táwọn people yìí tó ń gbé jáde, wọn kàn máa ń wo bí ìgbà tó jẹ́ pé àwọn tó ń bá sọ́gun à ní common sense. Gbogbo ọ̀rọ̀ menopause sense, ọ̀rọ̀ menopause ti sún kọjá gbogbo ibi tẹ́ ẹ sọ̀rọ̀ lọ yẹn. Ọ̀rọ̀ menopause ti sún, ó ti yàtọ̀ sí gbogbo ẹ̀. Ẹ̀yin ò tiẹ̀ wo common sense wípé nǹkan tá à ń jẹ nílé ayé ta wà yìí ń sìn, nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ayé ta wà yìí tó yàtọ̀ sí 80 years ago, ó yàtọ̀ sí 50 years ago. Ó dẹ̀ ń affect ọmọ kékeré, ó affect àgbàlagbà. Kódà gan pàápàá gan, bọ́n ṣe ń bímọ, bọ́mọ ṣe ń jáde ń sìn gan pàápàá gan. Láyé ìgbà kan ló máa ní ó máa tó ọjọ́ 3 kọ́mọ tó lajú bọ́. Nísìn, in short, ọmọ kan, wọ́n ṣù ẹ̀ nínú fídíò kan, ó ń bá wọn du scissors báyìí ni, wọ́n wá ń fídíò ẹ̀ bó ṣe alátinú oyún nìyẹn. Ẹ máa wá sọ wípé èèyàn kan máa wá jáde, ẹ wá rò pé bóyá ẹ̀kan lè máa da ọpọlọ wa, kẹkàn máa ṣe, kẹkàn máa fi máa gbá bọ́ọ̀lù bí ayé ìgbà kan. No, no, enough is enough fún àwọn tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ now. Láì má jẹ́ kí kinní yìí kó pọ̀, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé bàbá wa nínú Olúwa, Ọlọ́run ti bá wọn sọ pé kí ló DNA ti wá látọ̀dọ̀ Ọlọ́run. DNA ti wá láti ọ̀dọ̀ Ọlọ́run, ikú tó pa Egbin Ọ̀run, DNA. Ọpẹ́lọpẹ́ bàbá wa, ọpẹ́lọpẹ́ bàbá wa ló jẹ́ ká mọ̀ fi rí DNA, nǹkan tó pa Egbin Ọ̀run at last. Ó ga, ó lẹ́tìkẹ́. Now, ẹ jẹ́ ká lọ gbọ́ message fún àwọn kan tó jẹ́ wípé, ẹ jẹ́ ká kọ́kọ́ wo nǹkan tó ṣẹlẹ̀ yẹn náà kí n tó wá gbé nǹkan tí sister wa sọ lé lórí. Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ kí n gbé wá.
Hello, ma. Sorry, ma. Are you the one that you are in charge here?
Yes.
That you are the Mamalawo here?
Bẹ́ẹ̀ni.
So, you are the one that do jazz for somebody that if they shoot him, he will not die.
I have plenty people, like àwọn èèyàn pọ̀ tó máa wá síbí báyìí. Tó yẹ pé oríṣiríṣi iṣẹ́ ni
Lẹ máa ń ṣe fún wọn.
Èyí tí mo ṣe fún wọn, tó bá jẹ́wọ̀, like ó jẹ́wọ̀ o, kò lè ìbọn lè wọlé sí lára.
But you are the one that let him believe in himself.
No.
So now he believe in himself and he faced bullet now, they've killed the boy. No worry, I know what to do for you.
No, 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 wait, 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 sir, wait, sir.
Alpha, are you with me?
Wait, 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 wait.
I have the woman with me here now that did Charm for the person that if they shoot the person, the person will not die.
Sir, wait, please, sir. Wait.
And the boy die. I'm with the woman, and what should I do to the woman?
Wait, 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 please.
Officer, just go ahead and shoot her.
No.
Wait, wait,
Wait, wait. Madam, madam, wait.
Wait, wait.
Hey, Officer, officer, he has hooked me.
Wait, wait.
I need backup.
All correct, all correct.
Wait,
More backup is coming.
My backup is coming.
Is coming out.
Madam.
Tọ́lá kúkú la.
Bẹ́ẹ̀?
Ọ̀ fòfò nyɔrɔ la nfa kpɔm le gẹ́ lọ.
Eh?
Mọ̀dẹ̀ kúkú la.
Madam.
Mọ̀dẹ̀ kúkú la.
Madam. Wait. Madam, calm down. Madam, wait, hold on, hold on. Calm down, you dey shoot. Hold on, wait, wait, wait.
Máa ṣe pé fún yín.
Ẹ má bínú, Ọlọ́run bẹ̀ yín. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Vàjálà kẹ. Mummy, ẹ jọ̀ọ́.
Ẹ̀kọ́ díẹ̀ ló kù tó máa ṣubú, tó máa ṣe ṣe ká ní pé ṣubú máa ní prank ni. Àbí mo yẹ ṣubú, mo yẹ bí ká ní mo náà takùn, mo ṣubú bẹ́ẹ̀ sìn ṣó máa ní prank ni.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Wọ́n ti ń bá mi bẹ̀ yín mà. Ẹ jọ̀ọ́ mà. Ẹ ṣé.
Bọ̀dá mi ti fomi kan o, mo ti fomi kan.
Ó máa ṣe ohun tuntun fún kòkòrò.
Ẹ jọ̀ọ́, máa ṣe ètùtù, a máa ṣe ètùtù.
Mi ò kàn ṣọ ọ̀rọ̀ tuntun kankan tó máa ra, ó máa ra ògúfe, ó dẹ̀ máa ra ṣinap, ó máa ra ẹ̀dìẹ, odidi ẹ̀dìẹ. Èmi náà bímọ tèmi, àjà.
Mo fọlọ́run búra, mi ò wo tán débi báyìí ṣá.
Mi ò fi, mo fọlọ́run búra, mi ò wo tán dé ibí báyìí. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. Mo kàn wo débi tán ti mi ò mọ̀ ipò dé. Ok, ẹ jẹ́ ká wá gbọ́ nǹkan tí lady yìí, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí lady yìí sọ. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí lady yìí sọ lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Lẹ́yìn ìgbà tán, ó wá padà lọ bẹ̀bẹ̀. Oh my God, ah.
And this is a concern video. Good day to you all. This is your one and only Oluwatoyin Obatola Darlington, aka Olomo Plenty, the only evangelist that has no frontier. Today is the 16th of May 2024. And according to the time here, it's 10:16. Imori can be. This video is a concern video. A voice in the wilderness calling the attention of all jokers, all you that prank people. There is a limit to things in life. Whatever one does in life, you have to put a limit to it. You have to know your limit. I saw a video where a native woman, a herbalist, is being pranked. Now, I just saw the video. I've seen so many kind of nasty pranks, which can probably lead to death. It's either you kill the person you've been pranked, or you put the person in a total depression, or I don't even really know what to say, or you kill yourself. You destroy your life. Listen, if you want to prank, you people, you are taking it too far. You guys, you are taking it too far. One of these days, you might meet a nemesis, a big Waterloo. Be warned. Be very careful. You pranked somebody some time ago. It may not be the same crew. Ẹni tó ń ṣiṣẹ́ ní cemetery. You prank that person. Tó bá ti nà ẹ́ ní nǹkan, tó bá ti kú ńkọ́? Èyí tí ó mú mi tí mo fi jáde yìí, I've seen so many. Èyí tí mo mú mi tí mo fi jáde láàárọ̀ yìí, this particular one that I'm talking about now, that made me to come out this morning, this early morning, to sound this warning to all you skitters and you so-called prankers, or I don't know how you call yourself. You are a very good artist, but there is a limit. If you see me on the road and you prank me with something that is nasty, I will give it to you that way. I will give it to you that way and I will not bring it down. Torí téèyàn bá kọ́ ìkan nínú yín lẹ́kọ̀ọ́, ẹ ní mọ̀ pé nǹkan tẹ́yìn ń pè ní prank ṣe fi ń pa owó yẹn, ẹ fi ń pa ọ̀pọ̀ èèyàn lára.
Ìbànújẹ́ ló jẹ́ fáwọn kan.
You are destroying many people. You, for that few seconds or few minutes, you put people in emotional trauma. Ẹ lè prank èèyàn, Kẹ́ lọ sílé ẹ̀, kẹ́ ṣe kinní kan, but kẹ́ máa prank èèyàn lójú títì with things that can make one go mad, make one lose sense of reasoning, makes one lose temper. Be very, very careful. Don't you meet me on the road and play a juju prank with me. Don't you dare. Not everybody you can play such pranks with. Ìyá yẹn, that woman, that young lady, she was fully, or she's still fully, fully endowed. And she knows what she's doing. She was not there to destroy lives, but to help people. But you guys, you took all your crew, you went there and pranked her. Did you see what she did? And you had to go on your two knees to beg her to reverse the curse she laid on you. And not only that, there is going to be an atonement for that thing that she used to touch you. You have to buy a goat. You have to buy a fowl. You buy kola. You buy schnapps. Let each person stays in his or her corner. Stop it. What concerns you not, don't go there and play pranks with it. This is the voice in the wilderness, and my coming out has a reason. Is to save a life that's on the way to total destruction. I'm just using this as an example. I just woke up after my early morning toilet. I've talked to one or two people, and my mind says I should check some things. And just this nasty video came out. This is the third video I'm seeing in a forum. And I saw this guy went to this herbalist lady that is doing her thing in her Community, saving lives.
On his own. Saving life.
When you mentioned it, she said that means the person did something contrary what she told him to do. And the next thing you are going to do was to call people on walkie-talkie, and then they told you to apprehend her. She was even begging you to listen to her. But you refused until she ran, go inside to defend herself. What if it is more than what you can reverse in that instance? Be careful. Everybody is coming to media to make money, but be careful. Ha ha. Ha ha. Ha ha. Mo wí tèmi náà o. Mo ti jíṣẹ́ tá a rán mi o. Alágẹmọ ti bímọ ẹ̀nà, mímọ̀ ọjọ́ dọ̀wọ́ ẹ̀, àìmọ̀ ọjọ́ dọ̀wọ́ ẹ̀. Àbọ̀rẹ́ o Jésù.
No, mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí wípé akúbójú ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Ṣe rí wípé eléyìí kọ́ ló máa kọ́kọ́ jẹ́ àkọ́kọ́, eléyìí kọ́ ló máa kọ́kọ́ jẹ́ kejì. Mo rò pé máa rántí bọ̀bọ́ kan ní Ìbàdàn, ó sì torí ẹ̀ lọ sí, bóyá ó lọ sí prison, bóyá bíi 6 months àbí nǹkan kan, tó lọ prank àwọn, bóyá àwọn Ya police officer ọ bóyá ó ṣàlọ prank àwọn, ó lọ prank àwọn kan tó bú lọ́wọ́ bọ̀. Ẹ wo orú nǹkan tó ṣẹlẹ̀ yìí, tó jẹ́ pé at the end of the day, àìmọye àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tẹ́ máa rò pé bóyá wọ́n ti ẹ ti bẹ̀ wọ́n ti lọ, tó dẹ̀ máa fa àìsàn sí wọn lára tí tó máa fi kúrò láyé. Àìsàn yẹn gan lè lọ sí nǹkan míì gan torí owó tẹ̀yìn wá tẹ́ fẹ́ fi ba ilé ayé àwọn èèyàn kan jẹ́. No, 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 it's not done anywhere. Tó bá jẹ́ nílùú tó lọ́ba tó níjòyè ni, ó máa ní àwọn orú àwọn ibì kan, level kan tó máa bóyìnbó ṣe gbogbo orú rubbish tá à ń ṣe láfíríkà torí pé a fẹ́ fi pa owó yìí. Ó ní level because you are going to pay for it. Ó máa fojú lọ bá ilé ẹjọ́ because nǹkan tó máa kà sí ẹlẹ́sẹ̀ gan, ìwọ gan ò ní expect ẹ̀. Òyìnbó gan mọ kí ni àwọn nǹkan tó lè jáde lẹ́yìn nǹkan tóun bá ṣe, nǹkan tó wà stupid, tó nǹkan tó stupid to the core, tó jẹ́ pé kò sí nǹkan míì tá a máa fi pè é pé no, it's not done anywhere. But ní Nàìjíríà, àwọn ìyá yẹn, ẹ wo orí eléyìí sí, ó ti bẹ̀bẹ̀, ó tún ti ń ba bẹ̀bẹ̀ gan, ṣèbóun náà lọ́mọ tòun kinní kan bọ́. Tẹ bá rí ní ìbẹ̀rẹ̀ kinní yẹn, máa rí wípé ó ti rọ̀ jù, ó ti rọ̀ jù. Tẹ bá lọ wo ibi tí lady yẹn, ìyẹn ìyá olórìṣà yẹn tó ti bọ́lẹ̀, ibi tó ẹ máa rí pé ẹni tó jẹ́ pẹ̀sẹ̀ ẹsẹ̀ ò balance. Èèyàn mélòó gan ló wà láyé yìí gan tẹ́sẹ̀ gan balance, àtọkùnrin àtobìnrin, especially ní Nàìjíríà yẹn, lórí nǹkan tọ́kadà ń ṣe fún ọkùnrin, obìnrin, ọmọ kékeré àtàgbàlagbà? Ẹ máa rí pé step ẹ yẹn is not pé bóyá ó balance. Ẹ wá wo bó ṣe sáré, ẹ wo panic, ẹ wo attack tó fún torí pé yìí fẹ́ fi wá owó. Ìwọ̀n 6 months gan, ó lè shock yẹn lè má kúrò nínú ọpọlọ ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká pín ètò yìí sódà tó máa lè dí ọwọ́ àwọn ẹlòmíì láti lè kọ́gbọ́n nínú ẹ̀, because àwọn ẹlòmíì ò tí ì bẹ̀rẹ̀, àwọn náà ń plan láti bẹ̀rẹ̀ pé òkè irú eléyìí náà làwọn fẹ́ máa ṣe. Ọ̀ ní kẹ́ má ṣe, but ọ̀nà ibi tẹ́ ń gbé lọ yẹn láti lè fi owó tẹ̀yin fẹ́ pa fi pa ẹ̀mí ẹlòmíì lára, because tí ẹ gbọ́ nǹkan tí woman yẹn sọ náà, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí woman yẹn sọ again. Ẹ ti rí nígbà tó bọ́lẹ̀, ẹ wo ibi tó ti bọ́lẹ̀ ń bẹ̀ yẹn, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ máa rí pé ẹsẹ̀ bí right ẹ yẹn.
Are you the one that you are in charge here?
Yes.
That you are the mamalawo here?
Bẹ́ẹ̀ni.
So you are the one that do jazz for somebody that if they shoot him, he will not die.
I have plenty people, like àwọn èèyàn pọ̀ tó máa wá síbí báyìí. Tó yẹ pé oríṣiríṣi iṣẹ́ ni
lẹ máa ń ṣe fún wọn.
Ìyí tí mo ṣe fún wọn, tó bá jẹ́wọ̀, like ó jẹ́wọ̀ o, kò lè ìbọn lè wọlé sí lára.
But you are the one that let him believe in himself.
This is too much.
So now he believe in himself and he faced bullet now, they've killed the boy.
This is too
No worry, I know what to do for you.
No, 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 wait, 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 sir, wait, sir.
Alpha, are you with me?
Wait, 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 wait.
I have the woman with me here now that did Charm for the person that if they shoot the person, the person will not die.
Please, sir. Wait.
And the boy die. I'm with the woman now. What should I do to the woman?
Wait, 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 please.
Officer, just go ahead and shoot her.
No. Wait, wait, madam, madam, wait. Hey, Officer, officer, he has hooked me.
Wait.
I need backup.
Woman yẹn.
All correct, all correct.
Ó fẹ́ yìnbọn, ó fẹ́ yìnbọn ló fẹ́ wọ́n ọmọ lọ́wọ́ yẹn náà.
My backup is coming.
Kúkú là.
Bẹ́ẹ̀?
Ó fòfò yàrá ìfẹ́ pọ́n lè gé lọ.
Eh?
Bọ̀dẹ̀ kúkú lọ.
Madam.
Bọ̀dẹ̀ kúkú lọ.
Madam, wait. Madam, calm down. Madam, wait, hold on, hold on. Calm down, you dey shoot. Hold on, wait, wait, wait.
Ẹ̀yin náà ẹ wò ó.
Ẹ má bínú Ọlọ́run bẹ̀ yín. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Vàjálà kẹ. Mummy, ẹ jọ̀ọ́.
Ẹ̀kọ́ díẹ̀ ló kù tó máa ṣubú, tó máa ṣe ká ní pé ṣubú máa ní prank ni. Àbí mo yẹ ṣubú, mo yẹ ká ní mo náà takùn, mo ṣubú bẹ́ẹ̀ sìn tó máa ní prank ni.
Ẹ̀yin náà ẹ wò náà, it's too much. Ó yẹ kó tiẹ̀ tó bá pẹ́ àwọn boys wà ládùúgbò yẹn, tó bá nà wọ́n, kó tiẹ̀ tó sọ pé wọ́n máa gbẹ̀bẹ̀. Ah, wo lady yìí, shock tán fún kó tó kúrò ní ara ẹ̀ ń ló lọ lọ́hùn yẹn. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pa kó bójú ọjọ́ ṣe rí. Mo kí ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín náà ṣì ni olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Àyè ọpẹ́ yọ ṣíyọ lọ́dọ̀ títí náà ní agbára lọ́wọ́ Ọlọ́run, àyè ọpẹ́ á máa yọ fún wa. Ẹ̀yin tẹ́ bá nídìí nọ́mbà àwọn bàbá wa tí ó mọ̀ nípa ewé àtegbò, anything, anything, anything at all. Àrùn onífẹ́ ara wa ṣe ibùgbé. Ẹ nọ́mbà tẹ́ máa pè náà nìyẹn. Ibikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé tó máa dé ẹnu ọ̀nà yín. Ibi báyìí la máa dúró sí ní ọjọ́ títí òní. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń bá wa gbọ́nwọ́ sí ọ̀rọ̀ charity wa. Àrọ́mọdọ́mọ wa kò ní gbégbá bára ní agbára ní ọwọ́ Ọlọ́run. Èmi Ọmọ yín náà sì ni gbogbo àwọn ìyá mi, àwọn bàbá mi. Ẹ̀yin tẹ́ báyìí tí bá wa pín, ẹ bá wa pín. Ẹ̀yin tẹ́ tí like, ẹ bá wa tẹ like lọ́wọ́ òkè yẹn. Ẹ̀yin tẹ́ bá fi comment sílẹ̀, ẹ bá wa rántí láti fi comment náà sílẹ̀, bí gbogbo ẹ̀ náà ló ń ṣiṣẹ́ papọ̀. Bí YouTube bá ṣe rí comment tó rí bọ́n ṣe like nǹkan yẹn sí, ó máa ń tún jẹ́ kó rìn gbé lọ kákàkiri. Ṣó ti yé yín sìn? Ọlọ́run á ṣe dáadáa fún wa, Ọlọ́run á gbàdúrà wa. Kò ní fẹ́ bàjẹ́ fún wa, kò ní bàjẹ́ fún wa rárá rárá, débi pé ó tiẹ̀ àní rógun wàhálà, àní rógun ìdààmú. God bless you, one love.
Ó náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Zabi Life Saver Foundation, àánú lolówó fi rán wa la fi ń sọpẹ́ fọlọ́run àwọ̀ ẹ̀dá tó ń jẹ́ ànípa rere láyé àwọn èèyàn, tá a sì ti ń sọpẹ́ pàtàkì pàtàkì gbogbo olólùfẹ́ wa jákèjádò àgbáyé, àwọn tó bá wa gbowó ṣètò ìrànwọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́, ẹ̀yin gan lèjìká tí ò jẹ́ kórí ó jábọ́ lórí ìkànnì Zabi Life Saver Foundation. Àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ́ nípa pé ká mú lára bíntín tọ́lọ́run fún wa, tá a fi ń ṣàánú àwọn èèyàn tó kù díẹ̀ fún láwùjọ wa láì fi tẹ̀sìn, ẹ̀yà, èdè àti àwọ̀ṣe rárá. Sẹ́ẹ̀rí bọ́lọ́run ṣe ń lò wá lórí ìkànnì Zabi Life Saver Foundation, táwọn fúnni níṣẹ́, gbalẹ̀ fúnni fúnni lóúnjẹ, tá a ti ń sanwó iléèwé àwọn ọmọ tí ò lóbìí àti àwọn ọmọ tó kù díẹ̀ fóbi wọn láwùjọ. Lọ́pọ̀ ìmọ̀ iye ìgbà láti yọjú tá a ti gbóúnjẹ lọ fáwọn tó wà nínú ìhámọ́ táwọn olóyìnbó ń pè ní correctional center. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tí ò rówó san lẹ́yìn ètò ìwòsàn wọn, àánú á ṣe wá púpọ̀ nítorí ohun mèremère ohun tá a máa bá pàdé lọ́hùn àti ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san léyìí tágbára wa nìkan ò lè ká. Gẹ́gẹ́ bí èrò wa ní Zabi Life Saver Foundation àti bí ẹ̀yin olólùfẹ́ wa ṣe ń sọ wípé kọ́wọ́ jẹ́ tó ti lọ síwájú sí i, ló jẹ́ àmọ́ lógan fún gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú jákèjádò àgbáyé fún ìrànwọ́ àti jẹ́ kí ètò ìtúbọ̀ tẹ̀síwájú sí i. Ẹ jẹ́ àjọ pawọ́pọ̀ lé ìṣẹ́ òun ìyà nínú bíntín tọ́lọ́run fún wa. Ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá ní sọwọ́ sí ọ́fíìsì wa nílé, number 6 Brema Street, Sabo, Ṣàgámù, Ogun State. Tó bá sowó ni, ẹ fi sínú àsùnwọ̀n Zabi Life Saver Foundation account níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Account number 5798686013, FCMB. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i, lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé, +234 812 575 4492 tàbí kẹ́ pè +234 708 434 5696. Bákan náà ní ẹ lè fàtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ pè Dr. Zabi gan lórí WhatsApp nọ́mbà wọn, +447 440 715 542. Ní Zabi Life Saver Foundation, àánú ló jẹ wá lógún.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.